Hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, hallelujah.
Hallelujah.
Ẹ̀kọ́ tó wà fún ìwàásù ọjọ́ ológo tòní, òun la máa rí nínú ìwé Act of Apostles chapter 5, ìtàn arákùnrin tí a ń pè ní Anania àti Safira ìyàwó rẹ̀, bí wọ́n ṣe rìnrìn àjò wọn. Ó wù wọ́n láti bá Ọlọ́run ìrìn àjò, ó wù wọ́n láti mọ, láti ṣe ìfẹ́, láti mọ Ọlọ́run. Ó wù wọ́n láti dàbí àwọn onígbàgbọ́ òtítọ́, ṣùgbọ́n ara kò gbà fún wọn, nítorí pé àìṣòdodo ó ti wà nínú ara wọn púpọ̀ jù. Wọ́n ti dàgbà nínú àìṣòdodo, wọ́n ti dàgbà nínú mámọ́nì, wọ́n ti dàgbà nínú ìfẹ́ ayé. Wọn ò lè yẹra kúrò ní ohun tó ṣe ti ayé. Ìwé mímọ́ wí fún wa wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá ẹ̀mí ni. O gbọ́ mi bí? Ìwé mímọ́ wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá ẹ̀mí ni. Ìwé mímọ́ wí fún wa pé ó ní ó ṣòro, ó ṣòro gan láti jẹ́ onígbàgbọ́. Ó ní ṣùgbọ́n òun ayé abáyé lọ. Bàbá wa Kristi ó sọ fún wa nínú ìwé Luke orí 16, màá fẹ́ kẹ́ lọ ka dáadáa. Ìwé Luke orí 16 yẹn, màá fẹ́ kẹ́ lọ ka dáadáa. Màá dẹ̀ fẹ́ kẹ́ lọ ka ìwé Leviticus orí 19, Leviticus chapter 19. Màá fẹ́ kẹ́ lọ ka dáadáa bí Ọlọ́run ṣe ṣe ìtumọ̀ ìbáṣepọ̀ ènìyàn àti ènìyàn, ìbáṣepọ̀ ènìyàn àti Ọlọ́run, bí Ọlọ́run ṣe là á. Gbogbo àìṣòdodo pátápátá ẹ̀ṣẹ̀ ni. Anania ó fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n kò fi ẹ̀mí fẹ́ Ọlọ́run, ara ló fi fẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwa tá wólẹ̀ yìí, tá jókòó yìí, tá wà nínú aṣọ funfun lọ. Ǹjẹ́ inú wa funfun? Ǹjẹ́ ẹ̀mí wa bọ́ Ọlọ́run rìn? Ǹjẹ́ àìṣòótọ́ ò sínú iṣẹ́ wa? Ǹjẹ́ àṣà àìṣòótọ́ ṣèdájọ́? Ọ̀rọ̀ àìṣòótọ́ yìí ó tún wá jẹ́ kí n rí pé bí àìṣòótọ́ ó ti kún ayé, àìṣòdodo kan dẹ̀ ní kò lè bọ́ lọ́rùn. Ìwé mímọ́ sọ fún wa wípé ó ní kímú àìṣòdodo kímú ó ba ìwúkàrà jẹ́. Àìṣòdodo kímú, ta ló máa fi ẹ́ ṣe olórí ohun tó jẹ́ òdodo? Ara ọ̀rọ̀ yìí máa ń bá wa wí gan. Àwọn tá ń bẹ lórílẹ̀-èdè yìí, ó ń bá wa wí púpọ̀ púpọ̀, nítorí pé mámánì là ń bọ ọ̀pọ̀lọpọ̀ òsìn Ọlọ́run. Àìṣòdodo òdẹ lè ti Ọlọ́run. Wò ó, ẹ jẹ́ ká ṣọ́ra, nítorí àwọn aláìṣòdodo wọ́n ti fi àìṣòdodo, wọ́n ti fi tẹ́ òtítọ́ Ọlọ́run mọ́lẹ̀, tó jẹ́ pé èyí tí ènìyàn tó bá jẹ́ àyànfẹ́ nípa oore ọ̀fẹ́ Kristi kò lè ṣe òdodo, kò lè rí òdodo. Ní ayé táwa yìí, ní orílẹ̀-èdè táwa yìí, níbi tí gbogbo tó ti kún fún àìṣòdodo púpọ̀ púpọ̀. Ọlọ́run jẹ́ wá lájọ́ adọ́rùn mòótọ́. Ọlọ́run jẹ́ ká jẹ́ adọ́rùn mòótọ́. Nítorí náà mo ṣe ń sọ fún ẹ wípé mo fẹ́ kó yí padà.
Wá òdodo Ọlọ́run lọ. Lọ ka ìwé Leviticus tí mo sọ fún ẹ yẹn. Lọ ka ìwé Luke chapter 16 tí mo sọ fún ẹ yẹn. Lọ ka ìwé Thessalonica tí mo sọ fún ẹ yẹn. Wàá rí i pé àìṣòdodo ó wà nínú ọ̀rọ̀ ẹ̀. Ta ló fẹ́ gbọ́wọ́ tó wà lọ́wọ́ Anania? Tẹ̀bá Anania ló nílé. Èé ṣe tó ṣe parọ́? Èyí tó ṣe parọ́, ó mú àìṣòdodo fà sẹ́yìn, ó fa òtítọ́ sẹ́yìn, ó fi àìṣòdodo fi tẹ òtítọ́ mọ́lẹ̀. Kò ta èyí tó ta lẹ́kọ́ ló ta kó òun ta, ṣùgbọ́n ó ti bọ́ lọ́hùn pinnu pé òun máa tà á, òun máa kó wá. Wá wò ó, the funniest thing ni pé kò mọ̀ pé ẹ̀mí ni Ọlọ́run. Kò mọ ẹ̀mí pé òun ni Ọlọ́run. Ẹ̀mí mímọ́ tàjẹ́ ń sọ yìí, bí ó bá sí ẹ̀mí mímọ́, kò lè sí ènìyàn. Bí ó bá sí ẹ̀mí mímọ́, kò lè sí àgbáyé. Gbogbo ayé pátápátá àti tó ń bẹ nínú rẹ̀, nípa ìṣẹ̀ ẹ̀mí mímọ́ ni. Lọ kàwé Genesis ẹ̀ dáadáa, Genesis chapter 1 títí dé chapter 3. Kò lọ ka chapter 1 verses 1 and 2 and 3, kò ka dáadáa, wàá mọ̀ pé ẹ̀mí mímọ́ nípa ẹ̀ṣẹ̀ rẹ̀ la fi dá ayé àti gbogbo ohun tó ń bẹ nínú rẹ̀, nípa iṣẹ́ agbára ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ní bẹ nínú Ọlọ́run ni mẹ́ta lọ́kan. Ó wá rò pé òun lè parọ́, òun lè ṣàìdodo láti tẹ̀ ẹ̀mí mímọ́ mọ́lẹ̀. Ṣé ó possible? Kò possible, kò pọ́ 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 rárá rárá, kò possible. Nítorí pé ó dẹ̀ ṣàìdodo níwájú ẹ̀mí mímọ́, ó dẹ̀ gba ìdájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ kú. Nítorí pé ikú òun ni kí ni èrè ẹ̀ṣẹ̀. Agbára tó ń bẹ nínú Kristi, ó ń bẹ nínú ẹ̀mí mímọ́. Agbára tó ń bẹ nínú ẹ̀mí mímọ́, ó ń bẹ nínú Kristi, ó ń bẹ nínú Jehovah. Ara, mo fẹ́ kó jọ̀wọ́ sá fún àìṣòdodo, sá fún àìṣòótọ́, kọ̀ àìṣòótọ́ sílẹ̀. Kò sí ohun tí irọ́ fẹ́ ṣe, kò sí ohun tí ẹ̀tànjẹ fẹ́ ṣe, kò sí ohun tí ẹ̀tànjẹ, irọ́ pípa, gbogbo ẹ̀, pánkí-pánkí, àbí wà lè ṣe ń pè pákéjì, gbogbo ẹ̀ náà ẹ̀tànjẹ ni. Àbí pákéjì kan lẹ́ ń pè, ẹ̀tànjẹ ni, irọ́ ni, àìṣòdodo ni, ẹ̀ṣẹ̀ ni. Mo fẹ́ bẹ̀ wá pé ká jọ̀wọ́, ẹ má jẹ́ ká ṣe bí ayé ṣe ń ṣe. Celestial làwa. Ẹ má jẹ́ ká ṣe bí ayé ṣe ń ṣe. Ẹ má jẹ́ ká ṣe bí ayé ṣe ń ṣe, nítorí pé à ń ṣe bí ayé ṣe ń ṣe, òun ló ṣe ń rí bó ṣe ń rí. Ṣùgbọ́n tá a bá ṣe báyé ṣe ń ṣe, tá a bá dúró ní ìdúró Celestial, oore ọ̀fẹ́ Kristi á máa bá wa gbé. Agbára Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀. A máa lu àlùyọ, a máa gbégbé ayọ̀, a máa gbégbé àlàáfíà, a máa gbégbé ògo, a máa bí sí, a máa rẹ̀ sí. Bẹ́ẹ̀ lolúwa wí, bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.